Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ àjọ sojú abẹ ní kò nísinsìnyí, àjọ sojú abẹ ní kò ayé yín dáadáa, gbogbo ọmọ Yorùbá. Ìkan tí mo fi bọ̀dá mi kan pè mí lánàá nínú àwọn bọ́dà wa tó wà ní London, wọ́n wá ní ẹ K1 rude, ẹ K1 ó ti pẹ́ tó ti máa ń ṣe, ẹ jẹ́ ká délé ká tó bára wí. Ẹ kọ́kọ́ fi gbogbo story yẹn sílẹ̀ náà, torí pé ẹni tí ò bá ponú, tí ò ya dìdìrìn, ọ̀rọ̀ nǹkan tó sáré ṣẹlẹ̀ lẹ́nu ìjẹta sáná yẹn, ó máa yé dáadáa. Ẹ̀yin alábòsínú kan ni ò ní yé, kò yé. Ẹ jẹ́ ẹ farabalẹ̀, ẹ máa gbọ́.
Nsọ̀lú mi o. Ọba ní àdọ̀bálẹ̀ fóun, abọ́síwájú àdọ̀bálẹ̀. Àwọn akábíyèsí, ẹ má bínú, àsọ̀yájú sí yín, àfi ṣègbéraga, àfi ṣàbùkù yín. Àwọn tó ti lọ ṣáájú yín náà mọ̀ pàwọ̀ yìí dọ̀bálẹ̀.
Jẹ́ ń gbọ́.
Ìfẹ́ Ọlọ́run, ìfẹ́ ànábì sì ni sallallahu alaihi wasallam. Àfẹ́ mú fún wa lọ́wọ́ ara wa. Tá a bá bínú, agbára ẹnìkan ká wa nílùú yìí o. Tá a bá bínú, kódà ọba àlọ́ agbára rẹ̀ ọ̀ká wa.
Kò dẹ̀ ní dáa fún ẹ bó ṣe sọ̀rọ̀, ayé ẹ máa bàjẹ́ ni. Kò ní dáa fún pọ̀nrípọ̀ gbá babaláku bàbá ẹ pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ yẹn, kò ní yẹ ẹ́. Ìwọ tó sọ̀rọ̀ ní Ṣakí, ìwọ bọ̀bọ̀ yìí, ìwọ bọ̀bọ̀ yìí tó ṣojú bí ojú wèrè yìí, kò ní yẹ ẹ́, kò ní yẹ yàrá ìyá ẹ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Now ẹ sọ pé ẹ understand àbí? Ó fẹ́ máa yẹ̀yẹ́ bàbá mi ní gbangba, kó wá máa pọ́n mi lé ní kọ̀rọ̀. Ẹ jọ, ibo náà ti ń ṣerú ẹ̀? Ẹnu ọjọ́ mẹ́ta yìí tó lójú ojú gbogbo wa ò fọ́, a rí nǹkan tó ń lọ. Ìwọ tó bá fẹ́ dájú àbòsí, kára pa ẹ́. Ẹ rí mọ́fìtì bọ̀bọ́ tó fi ṣe mọ́fìtì ìbọ́ ìburúkú rádaràdà kan báyìí tó fi ṣe mọ́fìtì Ìwó, tó sọ wípé ìran Yorùbá, language wa, èdè wa ò wà recognize lágbàáyé. Abẹ́ ti gbàgbé ẹ ò brother Suleiman Farouk, lóòótọ́ èèyàn bàbá mi nìyí, àmọ́ èmi ò kí n báyọ̀ ṣọ̀rẹ́ kí n má fàyè ọjọ́ ìjà alẹ́ o. Ò lè máa yẹ̀yẹ́ mi, kó máa yẹ̀yẹ́ ìran mi, kó dẹ̀ rò pé wọ́n máa jẹ́ ní àpọ́nlé lágbàáyé. Kò possible. Ẹ má bínú bàbá pẹ̀lú ọ̀rọ̀ tí mo sọ yìí, kò yé yín. Ọjọ́ kọjọ́ tó bá ti bí àfáà kan dáa tó jáde, tó bá fẹnu tẹ́ńbẹ́lú àwọn kábíyèsí wa nílẹ̀ Yorùbá, wàá ṣẹ̀sìn àwọ̀rò. Ò ń gbọ́? Wàá ṣe ẹ̀sìn àwọ̀rò. Ẹ má farabalẹ̀ ṣe ẹ̀sìn àwọ̀rò ní kéwú ló ké, kéwú tó ké yẹn, tí tó bá ti wá ké mánà, tó kí ẹ̀kọ́ lé mọ ẹ̀kọ́ bọ́ ṣe ń báyàn, bọ́ ṣe ń pọ̀yàn lé, tó yẹ pé kó kàbùkù èèyàn nìkan lẹ̀kọ́ tó kọ́ nínú kéwú, wàá bá wa náà bẹ́ẹ̀ táìmù yìí. Iṣẹ́ tí mo ń ṣe yìí, iṣẹ́ gbogbo Yorùbá ni. Ẹ má háṣì mọ́ Wàsíù Àyìndé. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin ọmọ Àràbù, ẹ̀yin ọmọ Fúlàní ilẹ̀ gọ̀, ẹ gọ̀ gidi, ẹ gọ̀ gidi. Wọ́rọ̀wọ̀rọ̀ yín pọ̀, ara yín ò balẹ̀. Ẹ lè déwájú àwọn ọba yín tẹ́ ń pè lẹ́mìrù, ẹ̀mìrù Fúlàní, torí àní ẹ̀mìrù nílẹ̀ Yorùbá. Gbogbo ẹni tó kẹ́ni tó bá ń pera ẹ̀ lẹ́mìrù, ẹ̀mìrù Fúlàní ni, olórí àwọn Fúlàní ni, kì í ṣe olórí ọba aládé wa nílẹ̀ Yorùbá. Kò yé wọ́n wá lè mọ́ ti yàn ọba Yorùbá o láwọn agbègbè kan o, àmọ́ ọba Fúlàní ni ẹ ò kì í ṣọba Yorùbá. Ẹ wá jáde, nǹkan tẹ́ ẹ lè sọ níwájú emiru Saudi àbí ọba Saudi lẹ́ ń pè, nǹkan tẹ́ ẹ lè lọ sọ ní India, tẹ́ ẹ lè sọ ní others country, ẹ wá fẹ́ káwa máa bá yín gbà á tọwọ́ tẹsẹ̀ nílẹ̀ Yorùbá tí nǹkan tẹ́ ẹ kọ́ òkọ̀ wá. Ṣáwa jẹ́ Arabic ni? Ṣáwa jẹ́ Arabic ṣíà ni? Ọmọ Yorùbá ni wá, ìran aládé ni wá. Báwo la ṣe wá gbà tán mọ́ yín? Tó bá wá sọ pé wọ́n gbé religion wá, táwọn èèyàn wa kan gbà á tán jẹ́ ọmọ Yorùbá, ẹ lè rọ́mọ Yorùbá tó máa jẹ́ àfáà kó wá máa lálé àwọn kábíyèsí wa láíláí. Rárá, rárá, ẹ lè rí ọmọ Yorùbá tó máa jẹ́ àfáà tó dáwà náà láàfáà. Kò sí ìran tí ò sí mùsùlùmí ń bẹ bọ̀. Àwọn mùsùlùmí tiwa tán jẹ́ Yorùbá àti tiwa, wọn kì í fẹnu lálé àwọn kábíyèsí wa, wọn ò dẹ̀ kì í fẹnu dá wàhálà sílẹ̀, wọn ò dẹ̀ gọ̀ọ̀rọ̀ sọ. Nǹkan tí ẹ̀yin àfáà wà fún àtàwọn olùkọ́ tó kù tó wà fún, tó yẹ pé a lè pe oníṣẹ̀ṣe náà, a lè pe ẹni tó bá sọ pé pásítọ̀ náà, nǹkan tó wà fún ni pé ọgbọ́n ìmọ̀ tó mọ̀, ṣó o lè kọ́ wa lẹ́kọ̀ọ́ nípa ẹ̀ ní tòótọ́ àti ti òdodo? Nǹkan tẹ́ wà fún nìyẹn. Ṣé o lè kọ́ wa ní ẹ̀kọ́ òótọ́ àti ti òdodo? Tó bá ń sọ pé ẹnìkan ustaz, you are like lecturer level ẹ tó ti kúrò ní teacher lásán, you are like lecturer, ẹni tó ti nímọ̀ ìjìnlẹ̀ tó ga ju tàwọn ọmọ kéékèèké lọ.
Nǹkan tẹ́ ń jẹ́ ní Yorùbá ní language ti wà nìyẹn. Arabic lẹ fi ń pọ́n nǹkan tí ò yẹ kẹ́ pọ́nlé pọ́nlé. Kí wá ló wà ń bẹ̀? Ẹ kọ́ wa ẹ now, for example, ẹ wo bàbá yìí. Mo gbọ́ program bàbá yìí, àfáà yìí.
Tí ò lè dà wọ́n lọ sí ìlànà sáwà. Owó tó bá dé àgbàdo tó bá sí fún yóò wá pé agbolé ìletò alẹ́ kó yẹ wá bí 50. Ọlọ́dọ̀ mọ̀ yẹn tí ò sì sẹ́kẹ̀ lọ́wọ́ Nàìjíríà ní àṣà.
Kò tọrọ ìbáfà lélẹ̀ báyìí.
Wọ́n tún máa ẹ̀yọ́ Owó tuntun tó san.
Máa dé àwọn bàbá yìí. Nǹkan tó ń pè láǹfààní.
Tí ẹ bá kò ní kò tẹ kọjú sí ni. Àwọn tó kọ́ bá bá bàjẹ́ dé ìtàn, wọ́n máa dájọ́ fún náà. Olówó Haúsá ìtẹ́ ní ilẹ̀.
Ẹnì kọ́ wa lẹ́kọ̀ọ́ ní báyìí. Ẹnì kọ́ wa lẹ́kọ̀ọ́ ní báyìí.
Ilé abájẹ́ ẹ̀yà gbogbo ọlọ́run ìdágbàgbà ẹ̀kan. Òun kò rà ọmọ tó fi sípò àwọn ẹ̀rọ padà. Tí o fẹ́ ronú.
Yorùbá, ẹ lọ ronú. Kò ní bàjẹ́ fún yín. Àfáà yìí ó jáde, wọ́n kọ́ wa ní ẹ̀kọ́. Nǹkan tá a fẹ́ gbọ́ wípé kéèyàn má wà selfish. Tó o bá gbèèyàn tó ga, fa ẹlòmíì náà dìde, sódà àtọjọ́ tí ṣubú bá fẹ́ bá ọlọ́ta ẹni yẹn, a lè rí èèyàn fà á dìde. Kò ní bàjẹ́ fún ẹ, àfáà. Ẹ̀yin àfáà kan máa gbàdúrà, ẹ̀yin àfáà kan máa gbèpè ní lélẹ̀ ìtẹ́ kóra yín sí i. Ṣe béèyàn ní kò ṣe máa sọ pé òkè o, ẹ̀yin ọba aládé, òun jù yín lọ. Kí ní ṣe ó ya wèrè ni? Òun síun ni, ó kéjú kéwú lọ ni lẹ́nu ẹ̀. Kó máa sọ pé ojú ọba aládé, tọ́ba aládé bá ṣe nǹkan tí ò dáa, á affect gbogbo wa nílùú. Ìwà àfáà tó bá ṣe nǹkan tí ò dáa, ó ṣe sápò ara ẹ̀. Kí lórí life ẹ̀ ṣe concern mi? You are not magnet with me. Ẹ̀kọ́ ló kọ́, ìmọ̀ ló mọ̀. Then ìmọ̀ yẹn lọ fi máa, ìmọ̀ yẹn is for your own pocket àtàwọn tó bá ní interest nínú ẹ̀. Ẹ wá jáde, kíní yẹn tiẹ̀ wá wọ̀ yín lẹ́wù débi pé you are now talking to our forefathers anyhow, débi dórí pé ẹ wá jáde, ẹ ń bú Ọ̀jájá Ọọ̀ni of Ifẹ̀, ẹ ń bú àwọn lọ́ba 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 lọ́ba, torí pé ẹ ti sọ fún wa pé Yorùbá Nation ò ní ṣeé ṣe. Àwa ń wò yín níran. Gàlégàlé yín wá pọ̀ torí most of people yín, àwọn bandits yín ò ráyè bá yín ṣiṣẹ́, wọn ò ráyè bá yín ṣiṣẹ́ during this time. Ó dàbí Tinubu ò gba bandit láàyè láti máa jíyàn gbé káàkiri dáadáa. Ẹ̀ ń jíṣe nísìn, ẹ lè jáde boldly bẹ́ẹ̀ ṣe jáde lásìkò Buhari. Ìyẹn ló fà á tẹ́ fi ń jáde fọ́tọ́fọ́tọ́fọ́tọ́ pé ẹ gbọ́dọ̀ lọ party, ẹ gbọ́dọ̀ lọ kó mọ́ kẹ́ lè rówó kó wá. Ẹ ti ń sínwín. Àfáà káfáà tó bá bí dáa, abẹ́nikẹ́ni nínú ẹ̀yin Fúlàní tó bá bí dáa, tẹ́ bá tó padà jáde tẹ́ ń sọ̀rọ̀ sáwọn ọba làkàlàkàlàkà, ẹ wá expect pé àwọn ọmọ ọ̀dọ́ á máa pọ́n yín lé. Ẹ lè rápọ́nlé kankan lẹ́nu wa o, torí pé ẹ jẹ́ nǹkan kan níwájú àwọn ọba aládé wa. Ẹ jẹ́ nǹkan kan. Tẹ́ bá jẹ́ nǹkan níwájú Muhammadu, Saudi Arabia ní kẹ́ gbà lọ o, bọ́ ẹ jẹ́ nǹkan kan nílẹ̀ Yorùbá. Gbogbo ẹnu ni mo fi sọ fún yín bẹ́ẹ̀. Ìwọ tó bá wá fẹ́ jẹ́ nǹkan, wàá wà nípò nǹkan yẹn. Jẹ́ kí sáré dá brọ́dà mi dáadáa yìí lóhùn, torí mi ìfẹ́ kọ́rọ̀ bà wọ́n.
Fẹ́ fi ìjọ ajé àṣà ìdí nínú gbóró yẹn ni. Àwọn yàrá ìdí ti pé kí làwọn àfáà fẹ́ ṣe fáwọn. Àwọn làwọn fún ọ lówó náà. Àwọn ò tọrọ owó lọ́wọ́ ẹnìkankan wọn. Ẹni wò èmi tí mo mọ Tinubu.
Daddy mi, my brother, bàbá alágbàjì, kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin fúnra yín mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Ẹ̀yin fúnra yín mọ̀ fúnra yín pé kò rí bẹ́ẹ̀. Wàsíù Àyìndé kì í ṣe ọmọ àlè ni. Ẹ lè máa jẹ̀yẹ́ ẹ̀ ní gbangba kẹ́ wá máa daṣọ bò ní kọ̀rọ̀sà. Kò possible, kò possible. Gbogbo ẹ̀yin àfáà yẹn, pera yín jọ, kẹ́ ẹ lọ mọ̀ wọn ara yín. Kò yé, ẹ lọ mọ̀ wọn ara yín. Kì í ṣe kẹ́ ẹ máa sọ̀rọ̀ ju búra yín lọ, kì í ṣe kẹ́ ẹ máa sọ bí tẹ́ ẹ̀ dé, kì í ṣe pé kẹ́ ẹ máa fẹnu yẹ̀yẹ́ orí adé nílẹ̀ Oòduà, kẹ́ wá máa expect páwà kan máa pọ́n yín lé. Kò lè rí bẹ́ẹ̀ láyé láyé. Wàsíù Àyìndé tẹ́ ń sọ̀rọ̀ nípa ẹ̀sà, ṣé ẹ mọye program tí àwọn àáfàá ṣe fún tó fi pè é ní ẹlẹ́bọ? Ẹlẹ́bọ ní igbá. Ẹ máa sọ̀rọ̀ sí wọn kẹ, ẹ máa sọ̀rọ̀ sẹ́ni yìí. Ó wá ṣe reply kékeré, ó wá shock everybody. Reply kékeré tún ni, kò ṣe finishing o, wọn ò tí ṣe finishing o, wọn kàn ṣe reply kékeré, wá shock yín. Ẹ má máa pera yín ní nǹkan tẹ́ ẹ jẹ́ mọ́. Ẹ fira yín sípò ọ̀wọ̀ káyé lè máa bọ̀wọ̀ fún yín. Ẹ ń gbọ́, tó bá sọ pé àáfàá olùkọ́ni lẹ́kọ̀ọ́, ó yẹ ká máa rí ìwà ẹ̀kọ́ yẹn lára yín ni. Kò ń ṣe pé kẹ́ wá máa tẹ̀lé báṣu báṣu báṣu. Mo rí wèrè kan náà tó ń pe K1 olówó kárú náà. Ṣó sọ fún ẹ pé òun lọ́lọ́run ni? Ṣé dandan náà fi ń súnmọ́ èèyàn ni? Tẹ́ ẹ bá nífẹ̀ẹ́, jókòó sílé yín, ẹ má criticize ẹ̀. Kólíkálùkù lọ sagbéjẹ́mọ́wọ́, kólíkálùkù lọ wáṣẹ́ ṣe. Alágbe ni orí tiẹ̀ ló yàn án débẹ̀ lẹ́nu yín. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí náà, alágbe lèmi náà bọ̀. Mo tún ṣe kí ni oníkálùkù tún. Tẹ́ ẹ bá dénú compound Wàsíù Àyìndé, ẹ lè sọ pé Wàsíù Àyìndé ò kì í ṣe farmer, ó ń sin màálù, sin oríṣiríṣi. Àbí ṣé mo parọ́ ni? Ṣèbẹ́yìn lẹ́ ń lọ ilé ẹ̀ṣẹ́ rí ni. Wọ́n ti wá da alágbe lọ́jọ́ tí ò fẹ́ náwó fún yín bọ̀. Tìgbà tí ò tí ì ṣe party ń sìn, ẹlẹ́bọ ni. Ẹ̀yin fún ara yín, ẹ ronú ara yín kẹ́ ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe.
Kò yé yín? Kóníkálùkù lọ mọ nǹkan tó ń ṣe. Ire o. Mi bàbá mi lágbàjẹ́ yín kọ́ ni mo ti sọ̀rọ̀ tí yín síwájú, but ẹ jẹ́ kóníkálùkù lọ sit. Kí ni nǹkan tẹ́ ń ṣe tó wrong tẹ́ wò pé àwọn èèyàn ní máa rí yín happy? Ẹ lọ yọ nǹkan yẹn kúrò, kí wọ́n máa bá ṣe yín lọ.